Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wà pé wọ́n lọ sí school, kò tún wá ń sanwó school wọn. Torí ẹ̀ mo sọ pé ẹ̀yin single mother, tẹ́ bá ṣe jáde, mí ní kẹ́ ẹ fi hatred sán ọmọ yín o, ṣùgbọ́n ẹ jẹ́ kọ́ ọmọ yín mọ orogún lorogún máa máa jẹ́, ọba kan lọ́ba kan máa máa jẹ́. A kì í ṣe ọ̀rẹ́ èrò káyọ̀. Ẹ jẹ́ kọ́ ọmọ yín mọ̀ bẹ́ẹ̀ pé orogún lorogún máa máa jẹ́, because nígbà tẹ́ ti jẹ gbogbo ìyá ń sìn, èèyàn kan ni mo play voice ẹ̀ ń sìn, ọ̀rẹ́ mi mo play voice ẹ̀ ń sìn, torí òun máa da òun máa dán mọ́lẹ̀, òun máa lọ kú dànù, òun fẹ́ gbé nǹkan jẹ. Mi gba mi ti da message yẹn wá tó ti bá fún ní message yẹn padà pé ṣé torí ṣé o fẹ́ da nǹkan jẹ, torí kí ni? Gbà bá béèrè owó ilé ọ̀hún sìn, torí owó ilé tó ń gbé yẹn sìn, owó ilé yẹn ò ju 60,000 lọ. Ṣé yẹn ló fẹ́ tú parẹ́? Ìyẹn ló fẹ́ parẹ́? Tó tẹ́ bá gbọ́, tọ́ pé gbọ́ fídíò, kẹ́ gbọ́ voice yẹn dáadáa, ẹ rí i pé owó ilé ló sọ pé òun fẹ́ sanwó ilé, ó ti ẹ̀ tí sóhun, owó yẹn ò tí ì pé, òun tẹ̀ wá dáadáa láàárọ̀ yìí pé kóun tiẹ̀ gbé nǹkan jẹ. Ẹ jẹ́ n tún play fún yín kẹ́ gbọ́, kẹ́ ẹ listen.
Ṣé mọ́ mi tẹ̀lé àwọn ọmọ àbúrò mi gan wà lọ́dọ̀ wọn yàrá kan. Ẹ̀jẹ̀ ṣàánú mi torí Ọlọ́run, kí sáyé ìkọ̀tẹ̀ wá sún mi Ọlọ́run. Mo ro gbẹ̀ nígbà rẹ̀ tó kéde, mo ro gbogbo ẹ̀ kí n tẹ̀ ọ̀sán kí wọ́n kàn kí tẹ̀ dájẹ́ kí tẹ̀ ọ̀rọ̀ máa lọ́tẹ̀ Ọlọ́run owó tẹ̀ sún mi, ó tún mi o, ẹ̀ tún mi, tún mi.
Ṣé ẹ̀ ń gbọ́? Ó ti sóhun láàárọ̀ yìí, òun ti ẹ ok, ó ti sọ wọ́n ti ẹ̀mí ẹ wò ká máa sọ pé ẹ kí ṣàánú yín, kí fún yín lówó. Yes, ẹ ní tí bá obìnrin kan lè ṣògbó kíní wa ni on the December 7. This is 40,000. Mo ń bọ̀. This is February 10. Ògbà tí mo sanwó school ọmọ yẹn lélẹ̀, owó school ọmọ yẹn mo san ní February 10. Now nígbà tó wá di kiri ní, ó wá ń fi voice sílẹ̀ pé ó fẹ́ gbé nǹkan jẹ. Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ gbé nǹkan jẹ fún? O sọ pé owó ilé ti due. Ok, èló lówó ilé? Ṣèbí èmi náà wá tèmi ni, wọn náà dẹ̀ fi sí. Èwo làbọ̀rọ̀ gbé nǹkan jẹ ká kú dànù? Tó bá kú, iṣẹ́ ọmọ ẹjú ta ló ṣe? Ọmọ á ní wàá tún jìyà láì, wàá tún jìyà lálùkù, wàá jẹ́ lọ́rùn, torí fúnra ẹ ló dẹ́mi ara ẹ ló gbọdọ̀ tó rówó lé. Mi understand pé a lot is going on in Nigeria. Mi understand pé everywhere yìí tí must you kill yourself? Ilé ayé yìí dùn ju kíyàn para ẹ lọ náà. Ilé ayé dùn gan náà. Ó ń gbélé ayé lọ́fẹ̀ẹ́, ó wà ní ayé, ó tún sọ pé ó fẹ́ para ẹ. Tó bá jẹ poison, ó máa kọ́kọ́ jẹ ìrora kú ni. Nígbà tí gbogbo onú bá ń kọ́kọ́, bóyá ètò jẹ tó máa kọ́kọ́ máa já fún ẹ̀jẹ̀ díẹ̀díẹ̀ ni, tí ò ní ṣe pé ó fẹ́ pẹ́ tààràtà, àbí tó kọ́kọ́ gbé mu tẹ́ pé a kọ́kọ́ lọ gbogbo inú ẹ̀, wá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń jẹ ìrora, jẹ ìrora, jẹ ìrora, jẹ ìrora, kó tó rí, wàá kọ́kọ́ rí fìrífìrí ikú kó tó kú. Kí wàá láǹfààní fìrífìrí tíyàn fẹ́ rí torí pé kò sówó, torí pé o jí single mother ẹ́? Ṣé kíyàn gbé nǹkan jẹ ní solution? Ó fẹ́ gbé nǹkan jẹ ní solution? Wọ́n ti message ẹ̀ padà ń bá ṣe tán, iye bá lè ní nínú owó ìlélẹ́wọlé náà 60 máa tẹ̀ ṣe iná yẹn ṣe tí yẹn bá lè ní. Ṣùgbọ́n kíyàn má máa fi okó ńlá dẹ́rù bá burúkú. Èmi ò like kíyàn máa sọ pé òun fẹ́ gbé nǹkan jẹ, òun fẹ́ kú. Ẹni tó bá fẹ́ kú òkè sọ fún yàn pé òun fẹ́ kú, wọ́n kú ká gbọ́ pé ó ti kú. Torí èmi ò mọ kíyàn fẹ́ kú, kíyàn kọ́kọ́ máa message yàn kan pé mo fẹ́ kú o. Ṣé yàn máa kọ́kọ́ message yàn pé mo fẹ́ kú ni? Ìwọ kú, èbí wọ́n ló fẹ́ kú, gbà tèmi ò dẹ̀ tí ì fẹ́ kú ńkọ́? Ilé ayé dùn ju kí n wá máa kú lọ. Kí ló dé? Ẹ kí ló dé? Kí ló lè tó yẹn tẹ́lòmíì máa lóun fẹ́ gbé nǹkan jẹ? Gbé nǹkan jẹ kó kú, ìwọ ló mọ̀. Ìwọ ló mọ ikú tó ń ro, ikú tó ń ro, ikú tó ń rò gba ẹ lẹ́nu tẹ́ ń wá ikú káàkiri. Bàbá òye ṣe máa ń ronú ikú, ikú, ikú. Ẹ̀yin tèmi, ẹ bá mi ra Sami Glow. Ẹ̀rí pa tí ń ṣe akọ̀wá ní ká wá ṣeré láàárọ̀ yìí ni o. Ọ̀rọ̀ educative ṣé kí là sọ láàárọ̀ yìí náà? Ọ̀rẹ́ ọ̀rẹ́, who is your friend? Ta lọ̀rẹ́ ẹ̀? Ta ló fi níwọ̀n? Ta lọ̀rẹ́ òun ni ta gbé wá fún wa láàárọ̀ yìí. Ohun tí ó wà lójú pópó àmọ̀rí nìyẹn o. Ẹ má gbàgbé, ẹ bá mi patronize Sami Glow, Sami Glow.
Èmi àmọ̀rí yín leléyìí o, ẹni àmọ̀rí ò bá kú. Ẹni àmọ̀rí ò bá kú. Èmi àmọ̀rí yín leléyìí. Ah. Ah, Facebook gbé kinní mi wá ní 3 years ago. Eh? Ọ̀rẹ́ mi, Bùsáyọ̀ ọ̀rẹ́ mi, good afternoon, how are you doing? Ṣé wàá okay? Ọlọ́run tó dọ̀run ayé, adúpẹ́ o, ẹ́ adúpẹ́ o. So ẹ bá mi patronize Sammy Glow, Sammy Glow, Sammy Glow, Sammy Glow. Ẹ̀yin tẹ́ bá yan ọ̀rẹ́ orí Facebook, tí ọ̀rẹ́ tẹ́ bá yàn lórí Facebook tó bá ní kẹ́ wá kí òun lé, ẹ make sure pé ẹ sọ fẹ́yàn kan, èèyàn méjì. Ẹni tẹ̀yàn lórí Facebook, bóyá òun wá boyfriend, boyfriend ẹ wá ní kó wá kó òun lé, o ti rí ẹ ti ọ̀rọ̀ yín ti jọ wọ̀ lórí ayélujára, ọ̀rọ̀ yín ti jọ wọ̀, ẹ wá fẹ́ lọ kí nílé. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ pé èèyàn méjì mẹ́ta pé àmúpadé lágbópadé níyì lórí Facebook o, ọ̀rẹ́ wa dẹ̀ ti jọ wọ̀. Ọlọ́run lè ṣe tó jẹ́ pé àwọn èèyàn ń bára wọn lórí bíbá tó ń fẹ́ra wọn, tó ń fẹ́ra wọn sílé. Ẹ má rí gbogbo ẹni tó wà lórí Facebook tẹ bá pàdé lórí Facebook gẹ́gẹ́ bí aṣẹ́wó àbí anything. Ṣe rí, Ọlọ́run kò ṣe, Ọlọ́run lè gbé aláàánú kò yín lórí bíbá yìí. Ẹ má rí anybody bí aṣẹ́wó, aṣẹ́wó leléyìí, aṣẹ́wó ẹni tọ́lọ́run bá ti gbé kò yín, ẹ má rí gẹ́gẹ́ bí aṣẹ́wó. Tó bá ti wádìí pé ó fẹ́ lọ síbẹ̀, jọ mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín. Hello ọ̀rẹ́ mi.
Àmọ̀rí.
Ọ̀rẹ́ mi nu.
Ẹgbẹ́ ètò.
Àwa nu.
Wọ́n wọ ọmọ báǹkì lọ ilé òòjọ́ o.
Ah, èmi kẹ̀. Tí bá tẹ̀ wá mo báǹkì, màá máa sọ lórí ibi mo fẹ́ wá mo báǹkì lọ lé o.
Má wá mo báǹkì lọ ilé o. Má lọ ilé agbẹ́dẹ́gbẹ́yọ o. Má lọ ilé agbẹ́dẹ́gbẹ́yọ o. Má lọ ilé káṣí máa wo sọ́ra rẹ o, àmọ̀rí o. Mo ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀ ní orí òkè láàárọ̀ yìí. Ó ní mo ti wà lórí òkè láti gbà yìí. À ń gbàdúrà kíkankíkan fún gbogbo yín o. Ẹ ṣọ́ra o. Ẹ má já o. Ẹ má já torí yín la fi wà lórí òkè o. Àmọ̀rí.
Máa sá.
Sórí àdìtú láyé. Àdìtú láyé. Tó o bá rí àwọn òbí tán, that's why àwọn obìnrin, màá dàyà kọ́, màá wo àwọn ọmọ mi, màá jìyà ọmọ. Gbogbo ẹni tó jìyà ọmọ náà kọ́ ni ó jèrè ọmọ o. Gbogbo ẹni tó jìyà ọmọ kọ́ ni ó jèrè ọmọ náà fi ní ká yọ̀ sí i. Ọlọ́run ní jẹ́ ká sì rìn.
Àmín.
Torí táwọn òbí tá ẹ torí inú àwọn tradition kan, wọ́n máa ń wà very careful nípa ọ̀rọ̀ ìgbéyàwó, torí wọ́n mọ̀ wípé turning point nínú life ẹ̀dá wà ní àwọn ẹ̀rí àwọn ọ̀rẹ́ kan tẹ́ ẹ mọ̀ tó jẹ́ pé ẹ wo wọn láti lé everything perfect. Nígbà ẹ bá gbọ́rọ̀ wọn láàrin 10 years, ẹ kàn wò pé kí ló ṣẹlẹ̀, torí ibi tí wọ́n ti lọ́kọ àbí ibi tí wọ́n ti níyàwó, ìrìn àjò ọkàn dàrú ni, kò dẹ̀ sí tó tó mọ́. Àpá àpá tí jẹ́ pé kò lè heal ni. Nígbà tó bí mi bá tún wá jìyà, ó ń ṣẹlẹ̀ sọ́kùnrin, ó ń ṣẹlẹ̀ sóbìnrin, àwa ló máa wo àwọn ọmọ yẹn ni. Níjọ́ tí àwọn ọmọ yẹn bá yọ ẹsẹ̀ kúrò nú ẹrẹ̀fọ̀, kò tí ì gbẹ́sẹ̀ méjèèjì sókè o, ọkàn yọ ẹyọ kan kúrò nú ẹrẹ̀fọ̀. Ẹni tó fìyà, ẹni tó tí ò rántí rẹ̀ lánàá ní ọmọ wa kiri. Wàá sí ọmọ tó ṣe bẹ́ẹ̀ rájà sí bàbá ni àbí sí ìyá o, tí wọn àwọn náà padà lùgbàdì ayé nítorí ìgbésẹ̀ wọn. Torí pé ẹni tí ò bá fẹ́ràn ìyá ẹni ò lè fẹ́ràn ẹ̀yin, ẹni tí ò bá fẹ́ràn bàbá ẹni ò lè fẹ́ràn ẹni. N tó dẹ̀ ń fa àtọ̀rùnbọ̀ mo fẹ́ kú síbẹ̀ kò ju wípé àwa èèyàn àwa yìí náà ni. Bóbìnrin míì bá wò ó pé a ẹ jẹ́ ń yẹra díẹ̀, Ọ̀rọ̀ tá a sọ sí i kì í ṣe kékeré. Tóbìnrin míì bá ń fa aṣọ mọ́ ọkùnrin míì lára pé àjọ wo àwọn ọmọ yìí ni, mi ò sí àjọ sí papọ̀ mọ́, ṣùgbọ́n responsibility bá ṣe tọ́jú àwọn ọmọ yìí, àwa méjèèjì la gbọ́dọ̀. Ọbí bàbá àtìyá lè níjà, ṣùgbọ́n sáwọn ọmọ bèbè wáyé ni. Kí ló dé téèyàn kan ó dijú wípé kéèyàn kan ó dàyà kọ́ tí ó wà tá àwa rí àṣìṣe nìyẹn, àwa parẹ́ àwa àní pé kọ́mọ ó mọ̀ rí bàbá ẹ̀, àní kọ́mọ ó mọ̀ sí tó bá yẹ kó tọ́ fún bàbá ẹ̀, àní kọ́mọ, ṣùgbọ́n pé bàbá ẹ̀ wá di onímọ̀rin, bàbá ẹ̀ tún wá ń fà ẹ́ lọ nú ogun. Kí ló dé téèyàn ò ní fura? Ìyá yẹn kó tètè inú ogun ni wọ́n ń fà á lọ yẹn. Bó tiẹ̀ jẹ́ wípé iṣẹ́ tí ń ṣe, yahoo tí ń ṣe, kì í ṣiṣẹ́ tó dáa, yóò pàdé nǹkan burúkú náà ń bẹ, ṣùgbọ́n tó bá jẹ́ pé iṣẹ́ gidi náà ló ń ṣe, bí tí wọ́n sì fa lọ náà nù. Wọ́n ń fà á láyé lọ́wọ́ ni. Òun rò pé òun ṣètọrẹ àánú. Níbo náà ti ń ṣe ìyẹn náà ń pè ní tọrẹ àánú, náà ń pè ní tọrẹ àánú nìyẹn. Ah, ah. Gbogbo òótọ́ kọ́ lèèyàn ń sọ, gbogbo èèyàn tó tọrọ kọ́ lèèyàn ń ràn lọ́wọ́. Àmọ́ rí ó lọ ń empower enemy ni rárá nínú rẹ̀ mọ́ ìyá ò poison mind ẹ̀. N tó kó bá wa láfíríkà lè ní ojú wípé a gbàgbé ibi tá a ti ń bọ̀ lánàá lọ. Odò tó bá dẹ̀ gbàgbé orísun ẹ̀ yóò parun ni. A ti gbàgbé ìtàn àwọn bàbá wa, a gbàgbé ìtàn tó fresh mind wa lánàá. Ṣé bóun ní ọ̀sẹ̀ tó kọjá lọ yìí làwọn tí wọ́n rúlu Nàìjíríà tí wọ́n gbé wa débi tá a délé ní gbogbo wọn kóra wọn pọ̀, wọ́n wá ń sọ̀rọ̀ bọ́n ṣe báyé wa jẹ́, wọ́n wá sọ dẹ̀fẹ̀, wọ́n tó wá fi ń fúnra wọn láwọ́ọ̀dù, wọ́n tó fi ń donate fúnra wọn. Ẹ̀kọ́ wo la wá kọ́ ń bẹ̀? Èyí ṣe wípé a ní pé ẹni tó bá ṣe mistake lánàá wípé kí ẹ dandan tó bá change ẹ, ṣùgbọ́n àìgbàgbé kọ́mọ ọmọ gbòbí kọ̀ọ̀kan máa sọ fáwọn ọmọ ìrìn àjò wọn, mistake tí mi ṣe rèé, ibi tí mo ṣubú sí ẹ̀yìn ẹ má tún ṣubú sí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni Mo believe pé ìyá yẹn ò rojọ́ kò sọ ìrìnàjò yẹn fún ọmọ yẹn ni.
Kí ló dé tá à ń repeat? Kí ló dé tá à ń repeat same mistake? Kí ló dé tá à ń repeat poverty? Inú fi jẹ́ wípé tó o bá wo ìdílé tó lè sustain ní success Nàìjíríà kò pọ̀, torí pé wọn ò sọ bí history wọn, olúkálùkù ò sọ pé wá, at this stage of my life I made this mistake, you should not repeat it. Níbí èmi fẹsẹ̀ kọ́ ń bí o gbọ́dọ̀ sọ. Tó o bá wo nínú ìran wa, tá a bá kó ọ̀rẹ́ òun kò gbé wá mọ́kọ́ rẹ̀ pé òbí ó tètè máa sọ fọ́ rẹ̀ ọmọ. Gbogbo nǹkan tó rọ̀ mọ́ ìdílé kọ̀ọ̀kan, gbogbo wa la mọ̀. Àwọn ìdílé kan kan social kan rìn kiri kan mú àwọn èèyàn ló gbé wọn. Àwọn kan wà kò gbé. Àwọn èèyàn kan wà máa lọ́rẹ̀ẹ́ kiri, aburú wọn ó bá bọ̀ ọbẹ̀. Òbí tó bá ti mọ̀ pé bó ṣe rí lòun, kó sì sọ fáwọn ọmọ ẹ̀. Gbogbo wa ò rí bákan náà. Ní Áfíríkà, bí ó ṣe kó àwọn òbí wa lẹ́rú ṣáà rántí mọ́lẹ́ nù. Kí ni wọ́n fi tàn wọ́n tí wọ́n fi kó wọn lẹ́rú sáwọn ọmọ wa àsìn rántí ẹ̀ mọ́? Báwo lọmọ tí ò tí ì yọ ẹsẹ̀ kúrò lápò yóò máa béèrè ikú bí yóò máa béèrè? Kò ní àwọn eléyìí tí nítorí burú jù sí ni pé wọ́n ní ẹ̀ka kọ́mọdé máa ń ṣe kinní kan tí ò bá tí kó má tí ò kú da ò bá tí ì tẹ̀ lọ́wọ́, kó má béèrè ikú tó pa bàbá ẹ̀. Àwọn ọmọ ìsìn, ẹni tó pa bàbá wọn àti ẹni tó pa ìyá wọn làwọn lọ ń fún súùtù mu, súùtù wọn rà tí wọ́n mọ̀ fún ọmọ pé ẹ máa gbádùn nǹkan ẹ ṣe dáa. Àbí nígbà tí ń tún bá bàbá wo àwọn tó kù, ṣé kìí ṣe pé ń kó àdí pa bàbá lórí inú pé ẹ kú sí àná? Regret wo ni bàbá yẹn fẹ́ máa rò pé ah, kó wá máa fi kọ́ àwọn ọmọ tó kù? Ọmọ kan ò ṣeé sọnù o. Àkọyìn ọmọ tí ó la wọn o, gbogbo ọmọ ní kéèyàn owó papọ̀ o. Ṣé bàbá yẹn, ṣé wọ́n jẹ́ sóde ṣẹ́kọ̀ọ́ yẹn, ṣé àwọn bàbá yẹn kọ́? Nígbà tó yẹ pé tí oyún tó ń sọnù gan lánàá gan, kí ló ṣẹlẹ̀ sí Mohbad? Gẹ̀rẹ̀ tó yọ kẹsẹ̀ kúrò nínú ẹrẹ̀fọ̀ kan tó gbé kan sókè, kí ni Mohbad kọ́kọ́ bẹ̀rẹ̀? Ó ń wá ẹni tó tí ọ̀rọ̀ tí rẹ̀ over 10 years kiri.
Bẹ́ẹ̀ ni.
Ló ń wá kiri. Kò dẹ̀ sọ́mọ tí ó ṣe wú ẹ̀ tó lọ béèrè wò. Ibi tẹ́ ẹ ráwọn ọmọ tó máa béèrè pé "I will kill my mommy if you don't tell me who my father is," ibi tí ń lọ náà ni yóò ti pàdé tí yóò tún pa.
Ìwé tèmi ní kan, kí ló ń pè ní bàbá, kí ló ń pè ní ìyá? Ọmọ àlè kan wà níbì kan ni èèyàn kan wá bú ọ níbì kan, wọn lọ́mọ àlè ní ọmọ àlè ní ọjà bọ́ látọ̀run ni. Ọmọ bàbá ọmọ pé èèyàn kan náà ló bí ọ ni. Ẹni tó bí ọ wà responsible ni. Tó bá jẹ́ ìyá náà ló sá lọ, kò wà responsible ni. Ọ̀jà bọ́mì kankan, ọmọ àlè wá wà níbi tó fi ń búyàn ni níbi tá a wà lẹ́nìí. Ẹni rẹ̀ bastard ní kíni àmọ́ rí.
Sá.
Ebi èèyàn kan ló lóun fẹ́ lọ gbóògùn jẹ yìí.
Ẹ.
Nínú kéèyàn gbóògùn jẹ àti wọ́n bú bastard, èwo ló le jù? Ìwọ tó o ṣiṣẹ́, tó o ti tún tàn, o ti tún tàn ayé ara ẹ kọ, o ti tún ìtàn ayé ara ẹ kọ, o ti wà successful, o wá lóun wá bàbá kan àbóun wá ìyá kan, kí ló fẹ́ fi wọ́n achieve? Àwọn ni award tó wọ́n gbé fún wọn lórí, torí pé àwọn society tá a bára wa náà ni. Àwọn kan boldly, wọ́n boldly kọ ìtàn wọn pé, "Yes, my father neglected me when I was this age." Ẹ̀yin níbi tó ti dé ni, níbi tó ti gòkè dé nínú ayé, yóò tó sọ pé ẹ gbọ́, ẹ pè ń bastard. N tó lè sọ ọmọ kọ̀ọ̀kan lómìnira, tó yẹ pé ọmọ kọ̀ọ̀kan fi gba òmìnira, ẹ fi lé lọ́wọ́. Bàbá tó bá fẹ́ jókòó sórí àga àbí ìyá tó fẹ́ jókòó sórí àga kan fi gbé gẹrẹwu níjọ́ tó ọmọ bá ń ṣe ìgbéyàwó àbí tí bá ń ṣe nǹkan kan nínú ayé, ẹ fún wọn kán jókòó kán wọn wá wò ó. Ṣùgbọ́n wọn ṣe adviser, wọn ṣe ń téèyàn mọ́ pé lọ́ni. Ṣé ẹ rí ní tẹ́ ọba ṣe, ní téèyàn bá ṣe léwe náà ni ó bá dàgbà. Ẹni tó bá nínú mi bínú lọ́kàn láti kékeré inú fi jẹ́ pé àwọn olóṣèlú Nàìjíríà, bí wọ́n ṣe ń dàgbà sí laburú ń pọ̀ sí lọ́wọ́ wọn. Ẹ̀yin ò mọ̀ sọ pé, ah, ṣé bí ẹ bàbá yà this age, wọn ò ní pẹ́ kú ní kíni game ni àdámọ́ tí wọ́n nu, wọn ò ní nǹkan kan tí wọ́n wà correct. Bàbá yìí nísìnyí, enjoyment ti dénú, kó tó bá a kọ́ lọ́yà máa tọ́jú àwọn tó kù ni àwọn liability tí mo dà kalẹ̀. Ọ̀yá, ìwọ ni ó tún gbé kọ́ mọ́ àwọn àbúrò rẹ̀ rèé o, àwọn àbúrò rẹ̀ rèé o. Yóò bẹ̀rẹ̀ introduction, yóò bẹ̀rẹ̀ introduction. Ó mọ́ ni wọ́n pọ̀ báwọn bàbá pọ̀ báwọn. Yóò bẹ̀rẹ̀ introduction, yóò kọ́ dà, yóò gbọ́n sọ fún ẹ pé mo fẹ́ kẹ́ ẹ ṣera yín lọ́kàn, kẹ́ ẹ ṣera yín lọ́kàn. Àwọn ọmọ tó ti tó jẹ́ pé ọwọ́ ara rẹ̀ ló fi scatter wọn o. Níjọ́ tí mú ìyá kọ̀ọ̀kan wọlé, ní tí ń sọ ni pé ń bà ìyá kejì jẹ́ o. Nínú gbogbo táwọn ìyá yẹn fi tó fi support ẹnu ayé, gbogbo ẹ̀ ló discount pátápátá o. Yóò wá fẹ́ kó àwọn ọmọ pé kan ní gbogbo yín o, torí mo fẹ́ kẹ́yìn mi ọ̀dà o. Ẹ̀yin olórí ibú wo ní ọ̀dà? Ẹ̀yin olórí burúkú wo? Tọ́mọ kọ̀ọ̀kan ò bá ọmọ tètè jà fún freedom ẹ̀, kó rìn síwájú. Àwọn èèyàn ò mọ torí ló fi jẹ́ pé tí a bá máa fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ wípé ẹ ibi tẹ́ ẹ ṣubú sí, ẹ má jẹ́ ká ọmọ yín ó ṣubú síbẹ̀, kí ìyá yẹn ó tètè di ọmọ yẹn pé màá kú sí ẹ lọ́rùn, rìnrìn àjò tiẹ̀ síwájú. Mi ò lè kó o mọ́. Bó bá bàbá ẹ bá pè ọ́, tó bá béèrè nǹkan lọ́wọ́ ẹ fún ọ, bàbá ẹ̀ ń so onímọ̀ rẹ. Bó bá jẹ́ ìyá náà ló fall into that category, torí pé yóò tún fọmọ yẹn score, yóò tún fọmọ yẹn ṣe, yóò fi settle score náà kẹ́yìn. Success ọmọ yẹn bí ìgbà tó jẹ́ wípé egbò egbò ni fún yóò mọ̀ wò pé ìyá ẹ̀ yóò sì fi máa bú òun náà ni. Ń fẹ́ kó máa empower àwọn tó kù lẹ̀ ni, torí wọ́n yìí pé ọmọ yẹn ló tún padà pàdé nǹkan wọn rìnrìn àjò ètò rìn, ṣùgbọ́n kó ti bóun tọ́jú ìmí ilẹ̀, kó dòdó mi ò tún ti yọ. Àwa ní lọ́gbàgbà mọ́ ni àmọ́ àwọn bàbá kan àmọ́ rí bí ọmọ kan ṣe ń ṣe fún bàbá ẹ̀ tó jẹ́ pé òní ń gba wájú, tí ń gbẹ̀yìn, tí ń tọ́jú bàbá ẹ̀, ní tí bàbá yẹn tó ń ládìí ọ̀kan ni wípé wo àwọn ọmọ ètò lé síta wọn, aláṣẹdànù ni wọn.
Sá.
Àwọn tó ń kò tó ń wò lójú ọmọ tó ń padà gbé náà ní wá ń gba àṣedànù àwọn yẹn ní sì fi empower àwọn tó wà ní tó gbọ́kàn dé, tó rò pé àwọn ọ̀la tó ń àṣedànù lọ́mọ yẹn ń ṣe, kì í ṣe pé ń ran bàbá ẹ̀ kankan lọ́wọ́. Inú àṣedànù yẹn, ọlọ́mọdé tó pàdé tó gún ogun gidi ẹ̀ tó lè jẹ́ pé kéèyàn sọ kó pe ọmọ jókòó, ọmọ kọ̀ọ̀kan wá ibi tẹ́mi ìyá ẹ̀, ibi tí mo ti rìnrìn ayé tèmi ni ọ gbọ́dọ̀ rìnrìn, ọ gbọ́dọ̀ ọ mú tó gbọ́dọ̀ rí irú rìn bẹ́ẹ̀.
Irú rìn bẹ́ẹ̀ yẹn mọ́.
Yeah, I'm telling you. Àkàrà kan wá repeat nígbà tá wá sá ẹ máa wo ọmọ tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀yìn nísìn, kì í ṣe pé o tí ìyá yẹn ò bá tètè, tí ìyá yẹn ò bá tètè, ogun tí wọ́n máa fà wọnú life ayé ọmọ yẹn.
Yóò ju ti ìyá ẹ̀ lọ. Ẹ̀yìn lè tó wá lóun fẹ́ para òun, kó má para ẹ̀ o. Àwọn ò ní sọ pé ẹ ọba yẹ kó ẹ mọ́ para ẹ̀ náà ni. Sórí bí nǹkan ṣe ń dùn wá, bá a ṣe ní sórí, bá a ṣe lè gba nǹkan mọ́ra ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Gbogbo èèyàn tó bá wà ní ìṣòro, a máa fún wọn ní gbìyànjú ni. Àmọ̀rí ó yí sì fáwa ẹni tí ó bá ẹni tí ó bá ń lọ́kòkò tí ò tí ì yè, kò lè a lè mọ̀ pé ó lọ́gbọ́n bí ò lọ́gbọ́n. A ní mọ̀ bó kò a lè rí bóyá onílà káàkùn mọ̀ wò pé kí ló dé tó wà lè tèkì ilé, kí ló dé tó lè ṣe àwa láàrin onígbá bọ́ọ̀lù lọ́wọ́ àwa ń wòran ni. Onígbá bọ́ọ̀lù ó yí sì fún wa, kò lè yí sì fóun. Ìgbìyànjú náà ni wípé bó ṣe rí ilé nìkan ni ó rí lọ́la. Ẹ̀kọ́ sì ní fáwa tá a kù náà ń wú lẹ́yìn níjọ́ táwọn ọmọ ẹ̀ ń bọ̀ wáyé, èkíní èkejì wọn bẹ̀bẹ̀ wáyé, kí ló wà nílẹ̀ fáwọn ọmọ, kí la fi pamọ́ fáwọn ọmọ? Ó dijọ́ táwọn obìnrin bá lè dúró à ní society tí wọ́n ti ń sọ wípé bó ṣe bí ẹyọ kan, èló ló wà lákàntì bàbá, child support wọ́n máa yọ lóṣooṣù fọ́mọ kọ̀ọ̀kan àti ìdíbẹ́. Ṣùgbọ́n àwọn òbí tí wọ́n mọ̀ wípé ọrùn àwọn náà ni bàbá yìí, bàbá tí gbogbo tí ń fì lábẹ́ bàbá yìí tó fẹ́ fi dá wàhálà lẹ̀, ọrùn àwọn náà ni ó padà sí. Òbí kọ̀ọ̀kan lóbìnrin, kálukú mọ ohun tó ń ṣe. Bí society bá dúró, ìwọ náà dúró. Bí wọ́n bá bú ọ, bí gbogbo ẹgbẹ́ wọn kan bá jókòó, wọ́n para rẹ̀. Ìgbà nìkan lọ́dà wà ní òkòtó, béèyàn para rẹ̀, wàláì yóò tún jìyà lọ́rùn ni. Béèyàn bá para tó gbẹ̀mí ara ẹ̀ torí wọ́n kọ́ ló lẹ̀mí yẹn, yóò tún jìyà lọ́rùn ni. Kó tó wá dé, kó tó ṣẹlẹ̀, ká tó bára ń bi tá a bára wa lénìí. Níjọ́ tó kálukú ń sun ọmọ, kí wọ́n máa béèrè lọ́wọ́ ara wọn. It's no longer fun. Tó bá jẹ́ pé fọ́ọ̀nù ni ẹ ṣe fọ́ọ̀nù yẹn di.
Sọ́dọ̀ mi ni ọkẹ́ ń gba call máa jẹ́. Hello? Hello?